Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. Ẹ̀yin ènìyàn mi, lórí awuyewuye tó ń lọ lórí bàbá ọba Aláàfin Ọ̀yọ́ àtọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, pẹ̀lú àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kan Ààrẹ Almaroof lórí ikú bàbá ọba nílé Aláàfin Ọ̀yọ́, Ààrẹ Almaroof ti jáde o, ó ti sọ̀rọ̀ sókè. Ó lóun ò mọ nǹkan kan pa ikú bàbá ọba o, àti pé bọ́rọ̀ náà ṣe jẹ́ rèé. Ààrẹ Almaroof ṣàlàyé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe mọ̀ pé ó tó bí ọjọ́ bíi 3 kan tí a ti ń sọ̀rọ̀ nípa Aláàfin, ìjà tó ń lọ láàrin Aláàfin Ọ̀yọ́ àti ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ìjà yìí sì ń tẹ̀síwájú o. Kì í ṣe pé bóyá ìjà yẹn ti lọ ò, torí pé ikú tó pa bàbá ọba, àwọn ènìyàn bàbá ọba ní àfi dandan ńlá kí wọ́n rí ìdájọ́ òdodo gbà lórí ẹ̀ o. Àwọn kan tiẹ̀ tún sọ síwájú, wọn ní ó yẹ ká kíyèsára o pé ọba Aláàfin Ọ̀yọ́ tó jẹ ní bí ọ̀sẹ̀ bíi 2 tí ẹ̀mí ti sáré ń bọ́, tí ò sí ìròyìn rere kan tí a lè tọ́ka sí pàtó wípé ó jáde lẹ́yìn ìgbà tí Aláàfin Ọ̀yọ́ gorí ìtẹ́ àwọn baba ńlá baba rẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń lọ ní ìgboro ní ilẹ̀ Yorùbá o. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á tún jọ farabalẹ̀ ká gbọ́ ohun tí Ààrẹ Almaroof sọ lórí ikú tó pa bàbá ọba. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ bá mi wo fídíò yìí.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé, mo kí gbogbo ẹ̀yin ọmọ olóyè, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin ọ̀tọ̀kùnlú. Mo fi Ọlọ́run bẹ̀ yín, akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ọba tí pani, ọba tí ń lani, ọba tí sọ pé báyìí ní ó rí, ọba tó sì sọ pé kò ní rí bẹ́ẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ jọ kẹ́ bá mi farabalẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí ọ̀rọ̀ tẹ́ ń lọ tó ń rí bákanbákan, tó ń bí nínú sí mi, mo fẹ́ kẹ́ jèbùrẹ́, mo dẹ̀ fẹ́ kẹ́ ní sùúrù, kẹ́ gbọ́ tèmi. Íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ dẹ̀ lóhùn, ọ̀fẹ́ ni anybody lè comment, ọ̀fẹ́ dẹ̀ ni anybody lè sọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí níwọ̀nba ni. Mi wá ṣàdédé fẹ́ sọ̀rọ̀ yìí. Àwọn nǹkan kan ń go on, fọ́tò mi ti káàkiri àgbáyé, àmọ́ àwọn nǹkan kan ń go on tó jẹ́ pé àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, well, I wanted to remain silent, kí n má sọ̀rọ̀. Àwọn àgbàlagbà wá pè mí pé ààrẹ, nígbà míì sùúrù máa ń ba nǹkan jẹ́, nígbà míì agídí ó dẹ̀ máa tún ba nǹkan jẹ́, àmọ́ nígbà míì agídí máa ń tún nǹkan ṣe, ìgbà míì sùúrù dẹ̀ máa ń tún nǹkan ṣe. Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi, ń fọlọ́run bẹ̀ yín. Ẹ rí pé mò ń bẹ̀ ni anybody bí oyu, bóyá o hate mi o, bóyá o like mi o, mi ò tí ì fẹ́ kí anybody sọ pé ẹ à ń gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ mi náà. Mo kí gbogbo yín, ẹ má bínú, mo lè ṣàìlá máa pe orúkọ nítorí mo fẹ́ go straight to the point. Number one, ṣe rí èmi gẹ́gẹ́ tẹ́ gbogbo yín mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ mí lórí Facebook yìí ti pẹ́, 10 years. Tẹ́lẹ̀ mọ̀ pé njọ́ tí mo ti wà, èmi ò ń ṣe ìkà, mi rẹ̀ ń ṣe búburú. Ẹ bàbá mi Aróńfálẹ̀ ni mo fẹ́ ṣe rest in peace fún pẹ̀lú gbogbo family wọn. In short, I try to call that number, number yẹn ring, but unfortunately nobody to pick it. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo kàn fẹ́ sọ níwọ̀nba ni, màá wá fi èpè tí ọ̀rọ̀ yẹn tí bá sọ tán. Mo rí i pé wọ́n ní wọ́n ṣe justice for bàbá ọba, wọ́n wá ń tag mi pé èmi ni mo pa bàbá ọba. Àmọ́ màá kọ́kọ́ sọ̀rọ̀ kan síwájú ní iwájú Ọlọ́run àti èèyàn àti gbogbo oṣó àjẹ́ ilé tó ń wo oṣó yìí lénìí. Gbogbo nǹkan tí mo bá sọ lénìí, ẹ jẹ́ kó di ègún, ẹ dẹ̀ jẹ́ kó di àṣẹ. Gbogbo bó bá yẹ wù kí n ṣe kí n sọ, àjẹlé, oṣoolé, èmèrè, ẹlẹ́bọlóògùn, àáfàá, babaláwo, pásítọ̀, wòlíì tó jẹ́ tó dá wọn lójú, ẹ bá gbé olúgbòhùn yín jáde. Mo fi Ọlọ́run bẹ̀ yín ni, ẹ bá mi ṣí àkíní yìí, kò ní 30 minutes ló pọ̀ jù tá a máa fi ṣe. Mo fọlọ́run búra. Babaláwo, àáfàá, oníṣègùn àdúgbò, babaláwo tó ní oògùn tó gbóná pérépéré, ẹ bá ń ṣí olúgbòhùn sílẹ̀, ẹ bá ń ṣí sókè báyìí. Èyí tó bá ń gbépo, ẹ bá ń fún lépo.
Èyí tó bá ń gba àdí, ẹ bá ń fún ládìí, torí mo gbọ́dọ̀ gé ègún yìí, torí mò ń dúró de lọ́ọ̀ wọn. Àmọ́ kí n tó gé ègún yẹn, bàbá Chief Aróhunfálè tó kú, tí aka tí gbogbo wa ń pè ní bàbá ọba, bàbá yẹn ò fi ibi kọ́kọ́ ṣẹ̀mí. Lẹ́ẹ̀kan sí, tẹ́ ẹ bá wọlé, ẹ bá mi ṣe ẹ̀. Babaláwo, wòlíì, oníṣègùn, èmèrè omi, èmèrè òkè, èmèrè orí iyẹ̀pẹ̀, àwọn ọ̀rọ̀ ọgí, tí ẹ bá wà lórí ibi tó jẹ́ pé ẹ ní agbára, ẹ bá mi ṣe olúgbòhùn yín. Ẹ dákun, bọ́n ṣe ní kí n ṣe nìyẹn, màá dẹ̀ ṣe bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, kí n tó lọ jìnnà, mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé èmi àti bàbá yìí, bàbá yìí ló pè mí in charge pé kí n wá joyè ní Ọ̀yọ́. Ẹ bá mi ṣe é lé ní, torí mo mọ̀ pé máa record ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Lukman Aróhunfálè tó kù yìí, bàbá yìí ò ṣẹ̀ mí for anything. Ògún lélẹ̀, torí Kùránì ò ní tètè jẹ́, bẹ́ẹ̀ ni Bíbélì ò ní tètè jẹ́. Ó ní mo ṣe ní kó máa gbé olúgbòhùn jáde. I need to clarify myself. Mo mọ̀ pé ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́ níbo. Gbogbo ẹni tó bá dúró, tó bá mu omi, tó ń fi omi wẹ̀, tí wọ́n bí ní inú obìnrin, tó wá ń tag orúkọ tí kì í ṣe tèmi mọ́ mi ní ọdún yìí, bí nígbàdúrà kú fún ẹ̀bọ̀ ní ọdún yìí, onítọ̀hún, nǹkan tó máa gbé kó níwájú, agbára ẹ̀ ò ní gbé. Ẹ bá ń ṣàmì. That's number one. Number two, baba Lukman Aróhunfálè, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ jáde, wọ́n ní mo fún baba Lukman Aróhunfálè ní nọ́mbà kó fi pe Aláàfin. Tí n bá fún baba Lukman Aróhunfálè ní nọ́mbà Aláàfin, gbogbo nǹkan tí n bá ń wá nílé ayé mi kí n má rí. Ẹ bá mi ṣí olúgbòhùn, kẹ́ ṣe àmì sí. Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé mo send nọ́mbà Lukman Aróhunfálè fún àbúrò mi tó wà lọ́yọ̀ọ́, gbogbo nǹkan tí n bá wá kí n rí ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, mi ò ever introduce baba Lukman Aróhunfálè sí Aláàfin láyé. Ẹlẹ́ẹ̀kẹrin, baba Lukman Aróhunfálè ló pè mí fúnra rẹ̀ wípé àwọn fẹ́ lọ sí Ọ̀yọ́ àtàwọn entourage Ọ̀yọ́ tún jí. Nígbà tó dẹ̀ mọ̀ pé ọmọ Ọ̀yọ́ ni mí, mo lẹ́nu níwọ̀n bá tèmi. Wọ́n contact mi, wọ́n ní ààrẹ, nǹkan báyìí ni mo dẹ̀ ṣe. Mo ní ẹ má worry, àbúrò mi máa pè yín. Tí bá tiẹ̀ wá fún Lukman Aróhunfálè, bàbá yìí ó ti dòkú ọ̀run lẹ́ni, tí bá fún bàbá yìí ní nọ́mbà Aláàfin, ṣé mo ṣe nǹkan búburú? Ìgbà tí ọ̀rọ̀ wá rí bó ṣe rí, èmi ò ní kí ẹ má ṣe justice for bàbá ọba. Wàláì, kódà tó bá ní ìdí owó, màá tún fi kún pé owó tẹ́ ẹ fẹ́ fi ṣe justice yẹn, but ẹ má tag orúkọ mi pé mo pa bàbá yìí, just nítorí because wọ́n ní mo pe èdè kan táwé gbọ́n mi pé mo ní à, èmi ló yẹ kí n jẹ bàbá ọba. Màá dẹ̀ ṣàlàyé ẹ̀. Mo ní ibi tí èmi súnmọ́ àwọn Ọ̀yọ́ Túnjí tí mo kọ́ wọn yóò bá sí irú wa ìlú ẹ kó yẹ bàbá ọba. Ó tán o. Ọ̀rọ̀ ẹyọ kan tí mo sọ tí gbogbo wọn mú dání nìyẹn. Àmọ́ lẹ́ni mo send kinní kan lánàá. Mo ní tó bá mo ṣẹ́ bí Ṣàngó ni, tó rọ́ ọmọ Ṣàngó lèmi. Àmọ́ tó bá jẹ́ wípé orí ilẹ̀ yìí ni gbogbo wa máa sùn, tí èmi ààrẹ Almaroof ọmọ Yẹ̀kínì lọ́yọ̀ọ́ lé, tí n bá mọ̀ nípa ikú bàbá Aróhunfálè, kí Ògún, Ṣọ̀pọ̀nná, òòṣà, ẹ bá ń gbọ́ ọ̀fọ̀ jáde, ẹ bá ń fi ṣe àṣẹ pé kó pa mí. Tó bá jẹ́ pé mo lọ́wọ́ nínú ìjọ tó tiẹ̀ lọ gan, pé mo mọ̀ pé ó tiẹ̀ lọ síbẹ̀ yẹn ní ọjọ́ yẹn, kí Ṣàngó kó pa mí. Àmọ́ tí n bá lọ́wọ́ nínú ẹ̀, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn nínú ayé tá a bá bí nínú obìnrin, gbogbo ìyókù agbára tí ò bá àwùkọ ní, ó máa ṣọ́kú ni. Ẹ bá ń ṣe àṣẹ sí kínní ní tó bá ń kámíyàn lára, ó yàtọ̀. Now, orúkọ mi ń fly. Ṣé wá ní nǹkan tó wá jẹ́ kí n sọ̀rọ̀? Mi ní nǹkan kan pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́ba mọ́ o, bọ̀ ọ̀rọ̀ yìí, nítorí pé mo wo program bọ̀bọ̀ ọ̀rẹ́ mi, my brother wa kan online, ó jẹ́ kí n mọ the history of Yorùbá, the history of Ife and Ọ̀yọ́. Now, mo ká ọwọ́ tèmi sókè, èmi ò ní sọ̀rọ̀ kankan. Wọ́n ti ní nǹkan kan náà ní wa, èmi dẹ̀ mọ̀. Tá a bá sọ̀rọ̀ pé mo sọ̀rọ̀ ipe ààrẹ ló kọ́kọ́ dálẹ̀, mo lè sọ̀rọ̀ torí mi kọ́ mo kọ́kọ́ ń sọ ìyẹn. Ọ̀rọ̀ ọjọ́ mi ni wọ́n ti ń ja ìjà yìí, kò ń sọ̀rọ̀ 300 years. Àmọ́ tó bá wá jẹ́ pé lẹ́ẹ̀kan sí, èmi Almaroof tí wọ́n bí ní ìlú Ọ̀yọ́ Aláàfin, gbogbo bí ikú bó ṣe pa, bí bàbá Aróhunfálè ṣe kú, tí n bá mọ̀ ń pa ẹ̀, tí èmi mọ̀rún bá mọ̀ ń pa ẹ̀, kí n má rí nǹkan gbéṣe kógun pa mí. Àmọ́ tí n bá mọ̀ ń pa ẹ̀, gbogbo nǹkan tí n bá ń gbéṣe lọ́dún tuntun yìí, kẹ́ máa rí, kẹ́ tó máa bá mi jíjó, kẹ́ máa bá mi jíjó ayọ̀ ni. Kí n tún ní more promotion lẹ́nu iṣẹ́ mi, kí n má ní ìdádúró lẹ́nu iṣẹ́ mi. Àmọ́ tí mi bá mọ̀ ń pa ẹ̀, ẹ̀dákẹ́dá tó bá gbé orúkọ mi, mi ní láti dárúkọ anybody. Mo kàn fẹ́ kẹ́ máa bá mi fi àṣẹ sí ni. Tó bá jẹ́ olólùfẹ́ mi gidi, tó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́ òótọ́ ni, ó yẹ kí orí yín máa wú. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ èmi Almaroof mo mọ̀ nípa ikú bàbá Lukman Aróhunfálè, kí Ṣàngó pa mí.
Àmọ́ tí mi bá mọ̀ ń pa ẹ̀, tí ọmọ ẹni ẹlẹ́ni kan àbí èèyàn eléèyàn kan tó bá bí sí inú ilé ayé, tó gba abẹ́ obìnrin jáde, tó dẹ̀ ń fi omi wẹ̀, tó ń fomi sọ́jú, tó ń mu omi, tí omi dẹ̀ ń bọ́lá rẹ̀, tó ń tọ̀, tó bá ní èmi Mọ̀rúfù ọmọ Yẹ̀kínì mo mọ̀ nípa ikú bàbá Lukman Arófálè, sọpọ̀nà sọ̀gọ́ ló máa bá mi pa olúwẹ̀ olùkóso àyàrá náà, torí tá a bá fi Bíbélì ṣe pé wọn á nírọ́ ni bọ́ sọpọ̀nà olùkóso àyàrá náà ló máa bá mi gbẹ̀mí olúwẹ̀ lódìdí. Now, màá wá fún máa nǹkan tó ń pè rẹ̀ ní ààrẹ kínní kan. Mo fẹ́ jẹ́ kó mọ ọ̀rọ̀ yìí láàrin èmi àti ẹ. The battle line is just be drawn, because kò ṣe alákọ̀ọ́kọ́, kò ṣe ẹlẹ́ẹ̀kejì. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí o.
Tí kò bá sí ọwọ́ tó nípọn tó tóbi, ọwọ́ yẹn ò dẹ̀ lè tìbí kankan jáde ju àwọn tí wọ́n ń gbé nílùú Amẹ́ríkà, tí wọ́n mọ̀ pé abẹ́ ẹ ọmọ bíbí ìlú Amẹ́ríkà tá à ń pè ní citizen ni bàbá yìí. Mo ti ẹni tó bá mi sọ̀rọ̀ yẹn, ó ní àwọn evidence lọ́wọ́. Mo dẹ̀ sọ fún pé ìṣọ̀kan Yorùbá kì í bọ́ta sọ̀rọ̀ tá a bá yìí ti ṣa ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Mo gbọ́ fọ́nrán kan tí Àlùmọ́rùfù ti ń sọ̀rọ̀ pé òun lòun yẹ kóun jẹ bàbọ̀bọ̀ Ọlọ́túnjí. Fọ́nrán yẹn wà lọ́mi. Tó bá tiẹ̀ papà lọ delete ẹ̀, àwa ti a ti yọ alẹ̀ fi sínú archive wa. Nígbà tí mò ń sọ wípé tó bá sọ pé kọ́kọ́kọ́ gbé ẹnikẹ́ni, ààrẹ Àlùmọ́rùfù ló yẹ kán lọ gbé, yẹ káwọn ọlọ́pàá lọ gbé àwọn FBI yẹn, àwọn Àlùmọ́rùfù ló yẹ kán kọ́kọ́ lọ gbé, torí òun ló fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá yìí ránṣẹ́. Àwọn ọ̀rọ̀ kan tí bàbá yìí sọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn àti ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Àwọn ẹgbẹ́ tán làwọn múra láti ṣe ìwọ́de nítorí ikú bàbá Mọ́rọ́nfálè yẹn nílùú Amẹ́ríkà. Mo wá sọ ọ̀rọ̀ kan pẹ̀lú ẹnìkan tó bá mi sọ̀rọ̀ láti ìlú Amẹ́ríkà. Mo ní tó bá fẹ́ kí ìṣọ̀kan Yorùbá bá wọn ṣiṣẹ́ papọ̀, kó pè mí. Àwa náà tún kàn sáwọn ẹgbẹ́ kan tó ní interest lórí ọ̀rọ̀ yẹn.
Èèyàn mi, ṣe ti gbọ́rọ̀ yẹn? Ẹ gbọ́rọ̀ tí máa tó péré ní ààrẹ ìṣọ̀kan. Ẹ gbọ́, mo mọ̀ọ́mọ̀ play. Mo kọ́kọ́ fẹ́ ṣe short video kí má ṣe live show ni. Ṣé wàá rí gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá máa gbé show yìí, tẹ́ ẹ bá lè bá mi fi èpè tí ọ̀rọ̀ yìí, kò ní yẹ yín. Ẹ̀yin tẹ́ ẹ bá gbé sórí YouTube ni mò ń sọ o. Tẹ́ ẹ bá lè bá mi fi pé ààrẹ ṣẹ́ èpè, ó dẹ̀ fi gbogbo ara búra àdàbí kí tó lọ jìnnà, torí mo ní mi fẹ́ kí kíní pọ̀. Bàbá Lukman Arónfálè at on the 4 ni bàbá yìí ti ń pè mí. Ọ̀rẹ́ mi kan, mo forúkọ bò láṣìírí, ó fẹ́ ó wá sí Ọ̀yọ́, ó wá dúró Ìbàdàn nítorí pé mi ì tí ì rí nọ́mbà. Ó pè pè pè, kò get mi. Now this is Lukman Arónfálè. Ẹ bá mi screenshot kíní yìí o. Ẹ jọ torí ọlọ, ẹ wo miss call yìí, ẹ wo kí ẹ, torí èmi náà fẹ́ ní ẹ̀rí máa jẹ́ mi náà. Ẹ wo kí ẹ, èmi ò bẹ̀rù anybody, mo ń para bọ́ o. Ẹ bá mi wò kí ẹ jọ, ẹ bá mi screen record kíní kẹ ẹ wò dáadáa. Wọ́n fẹ́ bà orúkọ mi jẹ́ bọ̀ orúkọ mi ò ṣe bàjẹ́ fẹ́ anybody nínú wọn. Ẹ wo kí ẹ, ẹ ti rí, ẹ wo kí ẹ, ẹ wo kí ẹ. On the 4, bàbá Lukman Arónfálè pè mí ní ìnáwó yẹn kù ọ̀la lọ́n the 4. Ó pè mí ní ẹ̀ẹ̀mẹ́ta olélè, ẹ̀ẹ̀mẹ́ta lélẹ́yìí o, lọ́n the 4 gangan. Ok, ìjọ oyè gangan, bàbá Lukman Arónfálè pè mí ní on the 5 ní ìjọ oyè gangan. Ẹ rí i pé mi ò gbé. Ṣé gbogbo yìí ni mo fẹ́ kẹ́ wò lẹ́ẹ̀kankan? On the 4 lélẹ́yìí, because mo ní proof mi. Ẹ wò, on the 4 lélẹ́yìí, then on the 5 lélẹ́yìí. So ibi record tó wá ṣò wípé mo fún bàbá yẹn ní nọ́mbà, record yẹn kàn mú wa wàláì. Ṣe rí níbi tí mo máa pa kíní ìsìn, nǹkan tí mo kàn fẹ́ káwọn èèyàn bá mi ṣíà nìyẹn. Bọ́ ẹ̀yin èèyàn tẹ́ bá wà lórí bí mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jèrè ọmọ yín. Happy Mother's Day to all mothers in the world. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń kọ ẹ̀yin yín sí mi, tí wọ́n jẹ́ kó dàbẹ̀ pé ẹ fẹ́ máa hate mi nítorí àsọ̀rọ̀ ni àbá àsọ̀rọ̀ ni, ẹjọ́ tó lọ, mi ò fàdí anybody yá. Mi ò dóyàwó oníyàwó mi, ìpọmọ lọ́mọ, mo lọ́mọ tèmi. Èmi náà ní bàbá, bàbá mi kú ni. Mi ì lè gbàdúrà kí bàbá oní bàbá kú. Àmọ́ lẹ́ẹ̀kan ṣiṣẹ́, tó bá jẹ́ wípé bí bàbá Aróhunfálè ṣe lọ yẹn, in short, Àwórì ni bàbá yẹn, ó dẹ̀ kí àwọn Àwórì ro, torí mo mọ̀ pé bọ́ ṣe dárúkọ mi, orúkọ yẹn á ti dán wọn, á dẹ̀ ti yẹ̀ wò, wọn á mọ̀ pé mi ì mọ̀ ń pa ẹ̀. Tó bá tún wá jẹ́ pé ìjọ́ tí bàbá yìí lọ sí ọ̀dọ̀ Aláàfin, èmi Àlùmárùfù mọ̀ gbogbo nǹkan tí bá wá kí n má ṣoríire bọ́. Gbogbo ẹni tó bá wà lórí ìṣọ̀kan Yorùbá àti bàbá rẹ̀ yìí tó jẹ́ pé ó ń parọ́ mọ́ mi, Gbogbo nǹkan tó bá ń wá láyé ẹ̀ kò ní rí. Olúgbòhùn adé gbọ́ ìtọ́ ẹ̀. Mo ṣe ní pé gbogbo ẹ̀yà abiyamọ ayé, ẹ bá mi ṣí Olúgbòhùn yín sílẹ̀. Orúkọ mi ń bí yín nú, ẹ̀ ń pariwo orúkọ mi. Gbogbo àwọn tó ń bú Aláàfin àṣọ mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ Aláàfin àtọ̀ ní lórí eléyìí bọ̀ lórí eléyìí pé èmi mo mọ̀ ń pa ẹ̀. Ẹ wá fẹ́ gbọ́, ẹ jẹ́ wá kúrò àkí tó pa. Look at you, 20 something years in America ni mo wà, mo dẹ̀ mọ nǹkan tí òfin sọ. Bàbá Lukman Aronfale number one, let me tell you this: bàbá yẹn ti kúrò ní ìlú Amẹ́ríkà, àmọ́ law tẹ fẹ́ gbé wá àti ọlọ́pàá tẹ fẹ́ àti FBI tẹ fẹ́ kó mú mi yẹn, ẹ lọ mú wa. Ẹ mọ̀ pé FBI Amẹ́ríkà gọ̀. Ṣe rò pé Nàìjíríà tẹkọ̀ máa ń fọlọ́pàá mú yàn tó hàn ní mọ ìdí kọ́kọ́ tó wá mú yàn? Ẹ mọ̀ pé ńgbà míì tó bá mú mi, tó lọ mú mi pé nǹkan kan, màá wá press charge against ẹ nítorí pé irọ́ ló pa. Èyí kan tó lóhùn wà ń bọ́ tí mọ́ adé Prince Adétúnjì ẹ̀ àtà ìkíní kan yẹn tó ń pariwo, kò mọ̀ wípé gbogbo èyí tóun ṣe yẹn, òun kó òun sí wàhálà ni. I have it here, I have it here. Àti ò bá sí bí ó dẹ̀ máa dùn mí, but nevertheless, ọ̀rọ̀ tí mo nífẹ̀ẹ́ yẹn èèyàn mi nìyẹn. Mo dúpẹ́. Ṣe rí gbogbo ibi tọ́rọ̀ ẹ bá lọ, gbogbo ẹni tó bá fẹ́ bú mi lórí bí, you are welcome to do whatever, but kẹ́ ẹ máa wá tag mi pé mo mọ̀ ń pa ikú bàbá Arónfálè. Bàbá wá sí Ọ̀yọ́, ó béèrè àwọn nǹkan tó fẹ́ bọ̀ títorí pé mo ti ní ẹ irú àwa ìlú yẹ ká jẹ bàbá ọba náà bá yí mọ́ mi lórí. Kẹ́ ẹ tún máa gbọ́, mo ní record mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn àtẹ̀yin tẹ́ máa ń gbé ṣò yìí, kẹ́dẹ̀ bá mi gbé márùn tó pé ọ̀rẹ́ ní ìṣọ̀kan yìí, ààrẹ ìṣọ̀kan yìí má yìí, èmi àtẹ nǹkan dájọ́ máa múlẹ̀ kó ṣe é kéré àdẹ̀jọ́ bẹ̀rẹ̀ ní. Ṣé wàá rí gbogbo ẹni tí wọ́n fẹ́ ṣe justice for bàbá ọba, Ọlọ́run á fún yín ṣe. Màá mú orúkọ mi tẹ́ ń dá yẹn, ó máa yọ yín lẹ́sẹ̀ lẹ̀. Mo kúrò ní Ọ̀yọ́ ní on the 10. Ìgbà tó di on the 11, mo kúrò ní Èkó, mo dé Amẹ́ríkà ní on the 12. Ẹ jọ, record yẹn tọ́jú ẹ̀, mo dẹ̀ ní receipt, mo ní ticket mi lọ́wọ́. America is not that dumb. Wọn ò dìndìnrín. Ẹ rò pé àwọn já àwọn kọ̀ọ̀kan tó kọ̀ máa kàn ṣe investigation tẹ́ máa ti lọ fún àwọn ọlọ́pàá ní 2 million pé ẹ mú lágbájá ẹ̀dín mọ́lẹ̀. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń bì í. Mo mọ òfin fún pé ìwọ tó tiẹ̀ tó wá dárúkọ mi, mo ìkàn fẹ́ máa sẹ́ni kíní ẹni. Wọ́n fi orúkọ mi sí picture, wọ́n fi ọmú picture èmi àti Aláàfin, wọ́n papọ̀, wọ́n láwa la pa bàbá ọba. Lóòótọ́ wọ́n lọ sáàfin, lóòótọ́ máa yẹn record, lóòótọ́ wọ́n ní kó jáde. Bàbá yẹn ẹnu ọ̀nà pẹ̀lú agbádá tó wọ̀ ló ti ṣubú, according to reliable source. Mo dẹ̀ bọ́ta, àbúrò mi tó lọ gba hòtẹ́ẹ̀ tó tọ́jú bàbá yìí, gbogbo ẹ̀. Ṣé tó bá máa pa bàbá, ṣé wọn ò ní ti pa bàbá lóòtẹ́ẹ̀ látijọ́ yìí ni? Kọ́lọ́ má má jẹ́ kí nǹkan ẹni tó máa kú tá ìkú lọ́jọ́ kìíní àná, Ọlọ́run má má jẹ́ kí ó bá wàhálà wa jẹ́. Ọlọ́run má má jẹ́ kí àmì kọ́, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ẹni tó máa kú tè ní tọ̀la kókó bá wa. Ó lọ̀rọ̀ bàbá yìí, bàbá Lukman Arófálè, mo mọ̀ bẹ́ẹ̀ lè gbọ́ àmọ́ ò bọ̀dì nínú ojú àlá. Ẹnikẹ́ni tó bá pa, ẹni tó bá pa yín, ẹni tó pa igúnnugún kò ní ká ọdún, ẹni tó bá pa àkàlàmọ̀kò kò ní ká oṣù. Ẹni tó bá ṣe ikú pa yín, tó yẹ pé wọ́n ní wọ́n nà yín lóògùn ni, wọ́n ní wọ́n fi òrùka nà yín ni, wọ́n ní wọ́n nà yín lẹ́gba ni, ẹnikẹ́ni tó bá wá ṣe yẹn kò yẹ kó tiẹ̀ kíje, torí kí ní ètí lẹ́jọ́ 7 bọ̀ tó bá wá kíje. Ẹnikẹ́ni tó bá ṣe ikú pa bàbá Arónfálè, tó yẹ pé òun ló nà án lóòka, onítọ̀hún ò ní kárò ọdún yìí, torí this thing is just getting ridiculous. Èmi ò mọ nǹkan tó ń ṣe wá. Dábàdẹ sọ̀rọ̀, wọn á ní máa yẹn ò kàwé, wọn á ní illiterate ni. You guys don't even know what they call illiterate. Ẹlòmíín inú yín ẹ mọ̀ tún mọ illiterate yàtọ̀ sí stark illiterate. You don't know. You can even go ka Cambridge, kó má ní ọpọlọ tó ẹni tó jáde secondary school. What you guys are thinking? Kí lẹ́ ń forí yín rò? Kí ni problem yín pẹ̀lú ààrẹ, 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 ààrẹ? Every corner tí bá rí, wọ́n kàn gbé picture mi sí ni. Mo tún ráwọn ọba náà, mo rọ́ba kan náà. Ah, ó dẹ̀ dùn mí o. Ah, mi ì dẹ̀ gbé sórí bí. Mo rí àwọn ọba kan náà, ọba kan náà sọ̀rọ̀, ó bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìkọ́nu wọn nínú àwọn ọba, ìkan dé fìlà, ó wà lẹ́gbẹ̀ẹ́ ọba yẹn, gbogbo ilẹ̀ máa ti mọ̀. Ìṣe ló mi ní pèdè, ló pe èdè burúkú fún Aláàfin. Ó dẹ̀ lóhùn ọba. Ọba tó bá ń jáde lórí íńtánẹ̀tì tó ń sọ̀rọ̀ jàùjàù, ó yẹ kẹ́ mú kẹ́ ronú kẹ́ tó máa sọ gẹ́gẹ́ bí ọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, mo gbọ́, mo tún rọ́ba kan náà lẹ́kọ̀ọ́, ó dárúkọ ìtàn Yorùbá, Laji Abbas, ó látọ̀ ọmọkùnrin tó wà lamẹ́ríkà. Kábíyèsí, with due respect sir, ẹ mọ ìtàn kankan, àmọ́ mi ìbọ́rọ̀ tọ̀ wá. Àmọ́ tó ti bá máa sọ̀rọ̀ sí ẹ lè ṣe nǹkan kan fẹ́mi o. Tẹ́ ẹ bá mọ̀yàn, mi náà mọ̀yàn. Tẹ́ ẹ bá lówó, mo lówó.
Tẹ́ ẹ bá lọ́lá, mo lọ́lá, àmọ́ ẹ má parọ́ mọ́ ẹlẹ́dàá mi. Ẹni tó bá parọ́ mọ́ ẹlẹ́dàá mi lẹ́ẹ̀kan sí, ẹni tó bá pa igúnnugún kò ní ká ọdún, ẹni tó bá pa àkàlàmọ̀ṣù kò ní ká oṣù, ẹni tó bá pa bàbá Rónfálẹ̀ ò ní lu ọdún kan láyé. Kí ló dé? Ẹ lè parọ́ mọ́ mi, ẹ lè fẹ́ borúkọ mi jẹ́ everywhere, íńtánẹ́ẹ̀tì, Facebook, TikTok, àtàwọn tí ò tó nǹkan kan, àtàwọn ò ní pín, àtàwọn ẹlòmíì tí ò tí ì jẹ tó sì ń gbowó oúnjẹ òun náà. Ìkọ́tẹ̀ tún jáde, ó lóun òun support Ológun Dúdú bọ̀, kò mọ̀gbà tó Ológun Dúdú kọ́kọ́ bú mi. Kí ni problem àwọn Yorùbá? Ẹ jọ́ tó lọ́ọ́ èèyàn mi ní jù báyìí lọ, bìkọ́ tí bá sọ̀rọ̀ mi tún fẹ́ sọ̀rọ̀ jẹnu lọ bọ̀. Bó ṣe ṣẹlẹ̀ gangan ó nìyẹn. Ìyẹn ò kọ́ èmi o. Ìwọ tó wá yẹn, mi nǹkan anything tí ò bá wù í kẹ́ sọ. Ẹ bá àlàáfin àbúrò Ọ̀ọ̀ni ni, ẹ bá ní Ọ̀ọ̀ni àbúrò Aláàfin ni, ẹ bá ní Aláàfin òun lọ̀gá, ẹ bá ní Ọ̀ọ̀ni lọ̀gá, ìyẹn kọ́ ló bá mi. So get out from this page. Ní tó bá mi ni pé ẹni tó bá parọ́ mọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó ń parọ́, tó ń fi picture mi tó fi ń pa irọ́ yọ́nà ẹ̀ sọ pé ààrẹ ṣe báyìí, Ṣàngó ló máa pa yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí tí bá mọ̀ pé kí Ṣàngó pa mí bọ̀, tí n bá ti mọ̀ ń pa ọmọ Ṣàngó ni mí. Mo gbé ilé Ṣàngó ló mọ̀ ìkéde àgbà lọ́yọ̀ọ́. Ẹ lọ béèrè, wọ́n á sọ fún yín. Mo fi ẹnu kẹ́bọ jẹ mi ní bọ́ bí kí n ṣe pé bọ́ yín tí mo ṣe yìí, ó máa di ègún, ó dẹ̀ máa di àṣẹ. Ire o.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.